Wọn bí wọn ò bá gbà fún mi, ẹ̀yin ẹ má worry, kábíyèsí, ẹ fi wọ́n lẹ̀, èmi lọ̀gá wọn. Bí wọn ò bá ti gbà, ẹ fi wọ́n lẹ̀, Ọlọ́run ó dájọ́ láàrin wa, kò kan ẹ̀yin kábíyèsí, ẹ má jẹ́ wọn dá tiyín sí. Kábíyèsí, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó lè fọ́n ní sí yín, torí páwọn kan wádọ̀ yín, wọ́n sọ pé àwọn ni leader mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn lọ̀gá mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹnìkan nù wọ́n pe wọn ní ó pèrè ẹ̀ ní ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹnìkan pèrè ẹ̀ ní Báṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹnìkan pèrè ẹ̀ láṣojú mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, ṣé bó ṣe lè wù kó yé èèyàn tó níwájú Pásítọ̀ Adébóyè, ṣó lè dọ̀gá Pásítọ̀ Adébóyè? Deacon, ẹ ṣáà ní deacon, ẹlẹ́dà àti deacon àtẹ́dà àti gbogbo wọn, ṣé wọ́n tó Pásítọ̀ Adébóyè? Tí wọn ò bá tó, kí ààrẹ dàgbà jù bá yẹn lọ nílọ́po méjì, kí Baṣọ̀run jù bẹ́ẹ̀ yẹn lọ, káṣojú jù bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tó kù tí wọ́n ń kóra wọn wá dọ̀ yín. Èyí tí ò bá gbà kó tò sẹ́yìn mi dáadáa nù, wọn ò ní nírun, torí mi lọ̀gá wọn. Mo rò pé tí ọmọlẹ́yìn mi ni wọ́n. Kábíyèsí, èmi ni number one leader of the Muslim community. Èmi ni number one leader. Tẹ́ ẹ bá ń wá leader Muslim community, tí n bá tí ì sí ń bẹ̀, àwọn tó kù ń ṣeré ni. Èmi lọ̀gá wọn, àtàrẹ o, àtàṣojú o. Ó dẹ́ ẹbí ààrẹ léèrè, ẹbí ààrẹ léèrè wípé ṣé ààrẹ tó bẹ́ẹ̀ kí wọ́n lọ sọ́dọ̀ bàbá Ìmáàmù Ìbàdàn wípé àwọn ni ọ̀gá Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ẹbí wọn bóyá tó bẹ́ẹ̀. Wọ́n á láwọn ò lè ṣe bẹ́ẹ̀, àwọn náà ò tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀. Ó dáa, kábíyèsí, ìyẹn lè má clear sí yín dáadáa. Ẹni tó jẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Daoud D Damak, ọmọ Ìbàdàn ni wọ́n. Wọ́n tó bẹ́ẹ̀ gbangba láti ń wì tán wá sọ pé àwọn ju ìmáàmù ilẹ̀ Ìbàdàn lọ, tó ń ti pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ lé lórí. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, kábíyèsí, ọmọlẹ́yìn mi làárẹ̀ Baṣọ̀run àtàṣojú. Tán bá wádọ̀ yín, ẹ lé wọn dànù, wọ́n ń takò ọ̀gá wọn nìyẹn. Ó kàn dàbí kẹ́nìkan wádọ̀ yín kó máa takò Pásítọ̀ Adébóyè ní, ẹ lé dànù. Èmi la Adébóyè Ògbómọ̀ṣọ́ lórí Ìsìláàmù, ẹ lé àwọn tí wọ́n ń dà yín láàmú dànù. Kábíyèsí, nínú táwọn èèyàn fi ń dà yín láàmú òun ni pé wọ́n ń sọ fún yín pé ọba ló ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Nínú tó fi ń dà yín láàmú nìyẹn, pé ọba ló ní, ọba ló ní. Wọn ò parọ́, ṣùgbọ́n wọn ò sọ tó ń jòdòdò fún yín. Irọ́ tí wọn ò pa òun ni pé bá a bá rí mọ́sálásí kan ní ìsìn tán wá sọ pé.